Gbogbo etí tó ń gbọ́ mi, ẹ ṣàmì. Ìgbìmọ̀ abániṣọ̀fọ̀ ọ̀bẹ́lá, ìgbìmọ̀ abánidárò arúgbó ọjọ́, wọn ò ní péjọ sílé wa ní tó kù kọ́dún yìí parí. Níwọ̀nba tó kù kọ́dún yìí parí, Ọlọ́run o, ìgbìmọ̀ ọ̀fọ̀ kò ní péjọ sílé wa o. Ọlọ́run jọ̀wọ́, níwọ̀nba tó kù kọ́dún yìí kọjá, kọ́dún yìí kọjá, ìgbìmọ̀ abánidárò kò ní péjọ lórí wa o. Alábòkè pamímọ́, pamímọ́ wálá, jákìrá ìjà ọba olùṣègùn, dàbòbò mi tilétilé. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní Góṣẹ́nì, bó bá lè dáàbò bára lé Jákọ́bù, èmi mọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kan tó ju ti Góṣẹ́nì, ìyẹn lẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ti Kálfárì. Pa mímọ́ kọ́ fà má bà mí lópin ọdún, gbà mí lọ́wọ́ àwọn tó ń fi ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ṣe ètùtù ìràpadà fúnra wọn lópin ọdún. Ibikíbi tí mo bá wà, ọkọ̀ tí mo bá wọ̀, ọ̀kadà tí mo bá gùn, sọ́ọ́dìbí kọ̀kọ̀ gá ògo, sọ́ọ́dàbẹ́ òjijì Olódùmarè, níbi tí ikú kò lè dé, tọ́fà ò lè dé. Ààbò rẹ má ṣe jẹ́ kó ká kúrò lórí mi àti ilé. Ìwọ̀nba tó kù kọ́.